Maybe go to one of your
Like I there's some security, yeah, you get. Meanwhile, you are not safe. No. In fact, Some people don't understand that when you have money, like you see, not having money in Nigeria is a problem.
You are not safe.
Even having money is also a problem.
No.
Sure, you know. Now, if you say you want to provide your own security, they will give you four mopo, okay, or maybe five if you get money that much, eh? Or they may give you more. But if they give you four, now you put one inside your own main car, then you provide them a dispatch car that will take about three of them and another driver be to protect you. Eh? On so many occasions, sir, they just dey kill all these policemen like Sahara.
Oh,
Every time you hear that they kidnap so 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 and so somebody or they kill somebody and his police, they will tell you about the person killed. They won't talk about the police orderly killed. Now Sahara, That they kill them today, this day.
Officer.
So nobody is safe, even with your police orderly.
That's right. Nobody. That's right. So that's what we are telling the people back home now. That hey, ẹ yé promote àwọn people yìí mọ́. Ẹ jókòó sí bẹ́ẹ̀ bí ìbò bá ṣe é dì kó ń ṣe dandan. Ẹ jókòó sílé yín. Ṣé gbogbo àwọn tẹ̀rí tó bọ̀ tá à ń sìn pé fẹ́ dìbò yẹn? Ta lẹ rò pé wà tó ní good credibility láti dìbò fún tó fẹ́ change ìlú yìí with the same nineteen ninety nine?
Ta ló fẹ́ choose náà Àwọn tá à ń gbórúkọ wọn lọ náà.
Ta ló bá Of course. So this same set of
Ṣọ́ṣẹ̀ máa sáré di wọ́n máa sáré di miracle worker ní nítorí 2023 àbí?
Recycling, recycling, recycling kò possible.
Recycling criminals.
And this same set of people now say, okay, so but they don't support anybody. But Sowore was not a politician. He's not a politician. He has never held a political office. Why can't he join hands with that guy that has been promoting the revolution for a long time?
No, The Sowore kẹ̀.
Support him. They say, oh, that guy has That guy, that guy has a big mouth.
If you want to see Baba, Baba, Yo, Baba, see, if you bring Tinubu and you put Sowore, the two of them, eh, and you say the people should pick one, it go well.
Blah, blah, blah.
It won't shock me. I don't know if it will shock you, eh? That even those who told you publicly that they don't like Tinubu, they will go for Tinubu and ignore Sowore. It is what it is, Baba.
Of course.
Sure, you get. So that is why I'm like, Sowore ke. I just don't know why Sowore is still so much. Well, we are different anyway. He has his passion and he has his calling.
Because the man has something, he has, Just like He is saying the way it is.
I just don't know why. I keep saying it to him.
Which is the kind of person we want anyway. Tó bá dẹ̀ change, àti mọ̀ pé okay, òun náà ti wà lára àwọn Agbẹ̀yìnbẹ̀bọ̀jẹ́ nìyẹn.
Lára wọn ni.
Then it will not be so difficult to cast him out because we know what he kò lè wá purọ́ fún wa sí pé Sahara Reporter yẹn tóun ní tẹ́lẹ̀ ló generate $4 billion tóun fi ra ilé sí Banana Island.
Now.
Àbúrò tó wọ́n ti lọ ní àbíkọ́ ti declare asset yẹn, ó jẹ́ ká mọ̀ pé Samsung phone lòun ní, three bedroom flat ń bì kan. So kò lè wá kó from three bedroom flat sí ilé ní Banana Island àbí ní Texas ń bìbà. Which is not possible.
Tó dẹ̀ máa di tó dẹ̀ máa di Multi-million, hundreds of millions of dollars in America. Ní ilé lọ́hùn lọ́, ẹ̀hẹ́n.
So I see no reason why people don't use their common sense to see, okay, even though we want to vote, let's vote for someone that he did not even know nothing about the politics.
They love their criminals, Baba. That's the reason why they will never go that way.
Because they love their politician and àwọn kan wà pé boy boy náà ń ṣe pẹ̀lú wọn. Bóyá wọn láàdì wọn ni o, Ọlọ́run nìkan ló mọ̀. Ọlọ́run á kó wọn yọ o.
Àmín o, kọ́kọ́rọ́ kọ́kọ́rọ́ àwọn yọ náà o, láì jẹ́ bẹ́ẹ̀ náà tí èyí ń sìn.
Nǹkan tá a lè Ọlọ́run á kó
Nǹkan kan ṣá na something go kill man. Anyway, thank you so much, Baba. In fact, I enjoy you keeping the gap, right?
Thank you,
I have been having issue with the calls again, and I don't know what I'm going to do.
Oh, I see.
So you staying on having this long chat with me makes this conversation even more interesting, in my own opinion. So thank you, Baba. Thanks for calling in.
Thank you very much, my God.
Àwa ṣe títí wa. We'll do our best.
Benny, that's what we can do. And thank you.
God bless you.
Continue doing what you're doing.
Of course.
And we are solid behind you.
I know.
Because You are my own.
I know.
What is it called? Agbufọ̀ lẹ́yìn jẹ́ fáwa.
I am your conscience and your subconscious mind.
You are my conscience.
Somebody that can always get you to think and say, "Ah, oh God, man.
Oh, yeah.
Mo ṣe gbọ́ Máyégún tán ní ṣá, man. Ọmọ, my mind dey blow. I just dey think about something now."
I can't do one thing without listening to you.
Ṣé you get Baba?
My family knows time for me to listen to you.
God bless you.
I tell everybody not to come in my room. I sit down, listen every single minute.
Please don't disturb you, eh?
So if you don't want to be part of my conversation, you need to go. So after now, when I'm on the dining, after I'm on the dining table with my family, I relate your message to them so they can know exactly what Nigeria is all about.
Then you need to excuse me. I know. God bless you.
I did not promise you I'm going to be here for the rest of my life. But don't tell me I did not.
But at least I can help you understand where I come from and how you're going to face them if I'm no longer here.
Don't say I did not say
I like that.
If I'm no longer here.
I like that.
So thank you, Michael.
So they will not mislead me.
Thank you.
And in my lifetime, I discovered the truth.
No, they will not say báwo lẹ ṣe ṣe sí, because there will be a day, Mayegun, there will be a day our kids will ask us, báwo lẹ ṣe ṣe sí tó fi rí bó ṣe rí.
Baba, ṣé you get? Yẹn ló ń pè ní posterity.
I will not want our posterity. So I will not want to have my kids ask me that kind of question.
They always judge us.
Because our parents, one way or the other, they fail us by shying away from the truth.
They will say they did their best. But ẹ mọ̀ kó tó wá sọ fún wa. Wọ́n ní ọmọ tó ní bàbá òun ò là, màmá òun ò là, ẹnu ẹ̀ làwa náà wà yìí o. Náà àwa náà ti wá ń dàgbà sí àti ń bímọ o. Àwọn ọmọ wa náà máa padà bèèrè lọ́wọ́ wa later pé, ah, kí ló dé, kí lè ṣe sí?
No, no. The kids, yeah, Michael, the kids of nowadays, they are not shy or scared to tell their parents exactly what it is.
To ask. You are right.
They are not shy to ask questions.
I know.
Wọn ò mind láti gbóná wojú parents wọn. "Dad, why did you do this? Mom, why did you do this? Is that the right thing to do?"
And they will demand answer. They will demand answer. No, they are not just asking.
I will demand answer.
Though.
Why did you do that?
They will demand answer. You must have answer for them.
You must have an answer to it. So if you don't want to mislead your kids at home, then you have to be able to tell the truth at all times. That mo sọ tèmi o.
At least that's all you hold them. That is all you hold them.
I have
Stop telling them they are from a great country, a great this or that, or a terrible leader.
So, My family.
Tell them the truth. Please tell them the truth.
Oh yeah. I tell them the truth all the time. I tell them the truth that there's a possibility I will not be here tomorrow.
God bless you. Baba.
So don't tell me I did not tell you. My kids, my first child already know exactly what Nigeria is all about. He understand it.
Bless you.
So God bless you. Thank you for the
And you too. It's been a pleasure, Baba. You and I had a chat for almost half an hour. I've never had that in a long time.
I see that.
So thank you for spending your time with us.
My pleasure. So I don't have to leave, but I have to let you go. You have a wonderful night.
God bless No, I am actually, yeah, I'm actually like the one that will have to let you go.
Thank you.
If not, if I keep you all night here, you won't know it all. You will realize that you'll be with me for like an hour. And you'll be like, eh, 1 hour?
I know.
Even though you didn't plan it. But thank you so much for your time, Baba.
I know.
You have a good one.
Thank you. Thank
Yes, I am going to take a quick break. I have another caller, but I'm going to beg my caller to hang on for me for a minute. Hello there. Can you hear me? Hello.
Hello, yes, I can hear you, Mayegun.
You can hear me, sir. So please, Yeah, I can hear you too.
Hello, can you hear me?
Can you please hang on there for me for just 1 or 2 minutes, right? I just want to do I want to do a quick refill, and then when I get back here, we can continue.
No problem.
So please don't go anywhere. One moment.
No problem.
Sorry for that. Okay. Hello, sir.
Hello, Mayegun, Ọmọ dáadáa.
Baba.
Àṣeyẹ jẹ́ o ti ṣe láti yè náà. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, omi ò fẹ́ sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mo ti rò pé ìgbà tí mo bá wá sí Glasgow ni màá wọ́nà láti màá sapá màá wọ́nà láti rí ẹ̀ kí àjọsọ one by one. But ẹni tó sọ̀rọ̀ tán sí yìí, ó dọ́gbọ́n sọ ọ̀rọ̀ kan.
Yeah.
Rẹ́pọ̀ máa sọ nípa rẹ̀ sí báyìí.
Ẹ sọ ojú abẹ ní kó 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 ẹ go ahead.
Ojú abẹ ní kò náà nìyí. Torí mo ti fi sínú pé torí ìgbà tó ṣe series lórí ọ̀rọ̀ tàwọn ọmọ Yorùbá part two yẹn, ó mẹ́nu bà ń bẹ̀. Ó dẹ̀ ti wà nínú tèmi ti pẹ́ tí a ti ń wà lẹ́nu rẹ̀ torí a ti rí i pé ó ń bọ̀ wá, ó ń bọ̀ wá yẹn ò tiẹ̀ sínú. Ìgbà tí wọn náà dẹ̀ wá máa sọ, ó dárúkọ, ó pèdè kan, ó ní kó lé ó gbélé pé bóyá kó lé ó gbélé ń bọ̀. Ó ń bọ̀, Máyégún. Ìdí nìyí o.
Ẹ jẹ́ ó yé wa.
Mi ò ní tú délẹ̀ náà, but máa ra nígbà tí àwọn kan gba owó ní àti ọ̀dọ̀ àwọn Yorùbá Nation tí má dárúkọ pé látọ̀dọ̀ Ìgbòho bí wọ́n gba 10,000 million 20,000 million tí wọ́n ní wọ́n lọ gbé fún àwọn Biafra. Kò ní ìdìbò àyẹ̀sẹ̀ ń tọ́ra wa. Àwa ta mo ti pè lórí ọ̀rọ̀ lórí program Biafra nígbà tí mo ti rí i pé àwọn kan ti ń lọ́ọ̀dì àpò láti bá Simon Ekpa, let me put it that way categorically now, tí wọ́n ti ń lọ́bì, tí wọ́n ti ń ṣe pẹ̀lú rẹ̀ kó tó di pé gbà tí wọ́n wá ṣẹ̀ṣẹ̀ make pronouncement pé àwọn align mọ́. There is something that has been going on before, and then nígbà tí àwọn unknown gunman tí wọ́n dẹ̀ ti ń ṣe kinní níbi tí wọ́n ti ń ṣe ní side ní east lọ́hùn yẹn, tí wọ́n ti ń ṣe sit at home, yes, sit at home, sit at home tí wọ́n ti ń ṣe é, mo àti mọ̀ pé nígbà tí wọ́n bá fòdì mọ́ wọn bẹ̀ yẹn, ọ̀dọ̀ wa ni wọ́n ń sábọ̀, Èkó ni wọ́n ń sábọ̀, wọ́n wá tèkó lọ mọ́ ṣiṣẹ́ lọ́hùn ìgbà tí wọn ò bá ríbi sá sí mọ́. So kó tó wá di wípé ọ̀rọ̀ yẹn wá ń àṣírí yẹn, iṣó yẹn ń dọ́gbọ́n sun ẹni wọ́n ṣóṣó yẹn, ó wá ń dọ́gbọ́n rùn jáde. Àwa ti ń gbọ́ torí mi súnmọ́ àwọn èèyàn yìí. A ti ń gbọ́, a ti ń gbọ́. Mo dẹ̀ pè, mo pè sí orí Ejiobi card, mo tún bá Ikenga náà sọ̀rọ̀ live nípa yẹn. Mo pe Simon gbà kan, ó block mi pàpà gbà tó jẹ́ pé mo pè lórí ọ̀rọ̀ yìí pé gbogbo tó bá ń ṣe níbẹ̀ yẹn, kó má jẹ́ kó dé ọ̀dọ̀ wa. Ó insult mi, ó block because àti rí fífín rẹ̀. But nígbà tí wọn náà yẹ kó wá máa sọ níjọ́ yẹn, Máyégún.
Ẹ ti mọ̀ sí húlẹ̀húlẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe pé ní iṣó tó ti rùn lábẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ṣé mọ̀ pé lára àwọn nǹkan tí ó fà á, lára àwọn nǹkan tó fà á tí èmi fi tètè ké gbàjarè sà, òun ni wípé tí a bá sọ pé ìyà ń jẹ àwọn èèyàn wa tá a fojú rí, a dẹ̀ fẹ́ kí ìyà jẹ àwọn èèyàn wa gbé, a ò tún gbọ́dọ̀ lọ́wọ́ sí ohun tí ó bá máa kó ìnira bá wọn, ká sọ pé à ń jà fún wọn. Ìyẹn ló jẹ́ kí n tètè pariwo síta pé a ò ní jẹ́ kí eléyìí ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá o. Ìdí tí wọ́n ṣe fẹ́ ṣe àmọ́ o, ṣùgbọ́n kò ní ṣẹlẹ̀. Tó bá gbìyànjú ẹ̀ ń kọ́, wọ́n á kó wọn, wọ́n á kó ẹbí wọn, wọ́n á kó àwọn èèyàn tá mọ̀. Bó jẹ́ ìlú òyìnbó lọ́wọ́, á rí i pé wọ́n ṣàwọn èmi ṣe sọ tèmi.
Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, àwa ti múra yẹn, àwa ti múra yẹn. Ṣùgbọ́n pé kò ní ṣẹlẹ̀ yẹn, pé kò ní ṣẹlẹ̀, Máyégún, yàgbàgbé ẹ̀, orí wọn ti gba owó. Ẹni tó dẹ̀ gbowó tó ti lù wọ́n jìbìtì yóò fẹ́ ṣiṣẹ́ bí ò tiẹ̀ ṣe débi kinní kan.
Yóò fẹ́ ṣe àṣe pé ẹ ṣáà rí i pé mo ní àwọn èèyàn lọ fẹ́ kí n ṣe tán ọ̀gá tó ṣe
o. Bẹ́ẹ̀ ni, a gbọ́dọ̀ tara wa. And then nígbà tí wọ́n dẹ̀ ti wá lè make pronouncement kan náà ti align mọ́, tí wọ́n ń dẹ̀ sọ pé ẹni tí ò bá dùn mọ́nú, ẹni tí ò bá dùn mọ́nú kó lọ hung transformer.
Wọ́n tẹ̀ ní wọ́n ní kémi lọ fò látòrí bíríìjì ni.
Ọ̀rọ̀ ńlá ni, kì í ṣe Wọ́n sọ pé wọ́n sọ tó jù yẹn lọ fẹ́mi náà, ìyẹn ò ṣe problem, kò sí wọ́n sọ tó jù yẹn lọ. Mo kàn wá fẹ́ sọ, mi ò fẹ́ mẹ́nu bà, mo ti rò pé ìgbà tí mo bá wá ni màá wọ́nà tá a máa rí wa.
Ṣùgbọ́n nísìnyí lórí ẹ̀sà, a máa ṣe People's Parliament ní ọ̀rọ̀ yìí lórí. Ó máa jẹ́ People's Parliament ní Yorùbá. Oníkálukú tó ní kọ́kọ́ sọ, ẹni tó mọ̀ ń pa, tó mọ̀ ń gbà ó ti eyín sìn, àsìkò tó ní kálukú máa wá sọ tiẹ̀ níta gbangba ń bọ̀. Ṣẹ̀gẹ́sà ìyẹn ní kọ́kọ́ o. Ẹni tó ní ìbéèrè, ẹni tó ní ìbéèrè, àsìkò àti béèrè òun náà ń bọ̀. Ẹ wá mọ nǹkan.
Nígbà tí wọ́n ṣe pronouncement yìí, nígbà tí wọ́n ṣe pronouncement yìí.
Ìjọ tá a bá ṣe, ìjọ tá a bá ṣe.
Bẹ́ẹ̀ni.
A wà ju link yẹn síta gbangba débi pé ẹ̀yin kò ní mẹ́ni tó ń bọ̀, èmi kò tiẹ̀ ní mẹ́ni tó ń bọ̀. Nígbà gbogbo wọn bá tan kámẹ́rà la máa ríra wa pé.
Èmi fẹ́ wà níbẹ̀ torí àmì ti gbáradì, èmi fẹ́ wà níbẹ̀.
A máa ṣe. A máa ṣe. Ṣe rí, a ò ní gbọ́ nípa pé ìtàjẹ̀sílẹ̀ fẹ́ ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá lórí orúkọ Yorùbá Nation ká wá dákẹ́. Ìyẹn ló jẹ́ pé gbogbo àwọn tá tó ń ṣe gbogbo eléyìí, èyí táwa ń sọ yìí kì í ṣe pé torí pé a fẹ́ bẹ́ẹ̀ nìkan kọjá. A fẹ́ kí wọ́n mọ̀ wípé kò sẹ́nì kankan nínú wa tí ó fi ọwọ́ sí ìwà jàgídíjàgan, ìwà apààyàn abẹ́nitì lórí àwọn èèyàn wa. Ńṣe ni gbogbo wa fẹ́ pa ẹnu pọ̀. A ò pé kí gbogbo wa ká pa ẹnu pọ̀, ká kóra wa jọ, ká gba ara wa sílẹ̀ lọ́wọ́ àwọn tí wọ́n sọ pé wọ́n lẹ́tọ̀ọ́ láti pa wá, ká máa ṣe nǹkan kan, àwọn Fúlàní ajínigbé
Ọ̀rọ̀ ti jù yẹn lọ, owó ọ̀rọ̀ ti jù yẹn lọ. Àwọn tó ti gbé Fúlàní kan náà ti gba owó, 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 owó ńlá ni wọ́n ti gbà. Àti ara wọn náà ti jọ ń tú síta láti bí ijọ́ 4.
Àní wọ́n gbá Ìgbòho, Ìgbòho kan sọnù owó náà.
Mo mọ̀.
Ẹ gbọ́ sí yẹn náà.
Bẹ́ẹ̀
Ìgbòho kan ta property tó kówó fún wọn lórí pé.
Òtí mọ ibi ni.
Nígbà tí wọ́n fẹ́ ṣe pronouncement yẹn, mo pè, mo ní ká má jẹ́ kí irú rẹ̀ ṣẹlẹ̀. Mo dẹ̀ promise, mo promise àwọn IPOB gan pé kò ní ṣẹlẹ̀. Nígbà tí wọ́n ń pariwo, tí wọ́n ń ṣe gbogbo ìgbà tó dijọ́ ẹ̀ tí wọ́n ṣe kínní, wọ́n pè mí, wọ́n ní sọ kò tán mi. Mo Ikenga ní South Africa gan tó pè mí, mo ní òkè n tí máa ṣe. Mo pe Omíyalé, mo pè é direct nítorí mo mọ̀ pé ó record kínní mi gangan pàpà. Mo pè é, mo ní kó pe Sunday Igboho lásìkò yẹn. Ó dẹ̀ ní kí n fóun ní kíní time, few minutes, ó máa pè padà. Mo tó pè padà, ó ní bàbá Akíntóyè wọ́n á ti gbá nǹkan kan, wọ́n á ti gbá. Mo mọ̀ pé nígbà tó pe bàbá Akíntóyè, nígbà tí wọ́n gbọ́ nǹkan tí mo fẹ́ sọ ni wọ́n ṣe kinní mọ́. Èmi náà ò dẹ̀ pè wọ́n títí dì sí mi ò tẹ̀ láago wọn. Mo ti ní tí mo ní, mo ti delete ẹ̀. Nọ́mbà Sunday tí mo ní, mo ti delete ẹ̀. But this is it. Àwa ti pẹ́ nídìí kinní yìí.
Wọ́n desperate lọ́wọ́ yìí, àdó ẹni jẹ́ kí wọ́n ba iṣẹ́ rere táwọn èèyàn ti ṣe sílẹ̀ jẹ́.
Ẹ wo tó ṣẹlẹ̀ ní last week ẹ fún 5 days sit at home. Olówó aboyún tí wọ́n lọ pa, ẹni ẹni tó lọ pẹ̀lú ọmọ inú rẹ̀, àtàwọn mìíràn tí ṣébulẹ̀ tipa, àtàwọn nǹkan mìíràn àti property tí wọ́n ń bàjẹ́, tó jẹ́ pé ní area Anambra sì kò sí kinní mọ́. Kinní wọ́n ṣe ọ̀tọ̀ níbi tẹ́lẹ̀ṣẹ̀ táwọn èèyàn ń kó kinní wọn lọ, tẹ́ ń kó business lọ. Àwọn ọmọ Ìgbò ò lè padà lọ lé ká sọ pé wọ́n fẹ́ lọ ṣe Christmas, ká fẹ́ lọ ṣe Christmas.
Wọ́n ti wá sọ di, ẹ wo, ẹ mọ nǹkan, ẹ mọ nǹkan. Àyàn kan béèrè lọ́wọ́ mi nígbà pé Àmáyégún ó tiẹ̀ dẹ̀ sọ̀rọ̀ nípa ẹ. Mo ní tí ò bá ti sí nǹkan tó jẹ́ major one tó ní ṣe pẹ̀lú èèyàn tí ó jẹ́ kí irú mi sọ fáwọn, kí lọ ṣàlàyé fáwọn ọmọ Yorùbá wípé lóòótọ́ o, wọ́n lè máa sọ fún yín pé Nnamdi Kanu báyìí, Nnamdi Kanu báyìí o, ẹ̀yin ò ṣe fún ní ìṣẹ́jú díẹ̀ kẹ́ ẹ gbọ́ nǹkan tó ń sọ. Bóyá tẹ bá gbọ́ nǹkan tó ń sọ, ẹ realize pé yàtọ̀ sí pé àwọn tí wọ́n jẹ́ àìdá olórí níbí, olórí lọ́hùn, tó jẹ́ Yorùbá, tó jẹ́ Haúsá, tó jẹ́ Ìgbò, tó ń bájà, tó ń ṣépè, tó kò ní gbogbo nǹkan tó ń sọ ọ̀rọ̀ on behalf gbogbo ẹ̀. Nǹkan tí Nnamdi Kanu ń jà fún, gbogbo èèyàn tó wà Nàìjíríà pátá ló yẹ kó máa jà fún o. Tẹ bá listen dáadáa o, ẹ jẹ́ ayọ̀ gbogbo bó ṣe ń sọ̀rọ̀, ẹ jẹ́ ayọ̀ yẹn kúrò sẹ́gbẹ̀ẹ́ kan náà, ká wá gbọ́ nǹkan tó ń sọ yẹn, kẹ wá rí i pé gbogbo nǹkan tó ń jà fún kọ́ o, tí gbogbo wa bá la tílẹ̀ dáadáa, ẹ gbogbo wa ló yẹ ká máa jà fún irú nǹkan bẹ́ẹ̀ yẹn ní gbogbo bí táwa ṣẹgẹ́ tí ń sìn. Gbogbo ìgbà tó ń ṣe ń gbà yẹn, tí Nnamdi Kanu bá sọ pé hóó, ẹ rántí ìgbà tó fi sílẹ̀ ń gbà yẹn sà, tó bá ṣe hóó, ilẹ̀ máa rọ́ ni. Ó ní agbára Ó ní agbára tó lè take over a whole, wọ́n lè take over gbogbo East pẹ̀lú announcement ẹyọ kan.
Ó máa rọ́ ni, yes.
Àwọn kan ready láti kú, àwọn kan ready láti jẹ́ kó pa àwọn nítorí Kanu báyìí. Tí Kanu bá sọ pé káwọn ṣe nǹkan báyìí, gbogbo ẹ̀ pẹ̀lú bágbára yẹn ṣe tó ẹ sà, Nnamdi Kanu ò torí ẹ̀ sọ pé kí àwọn ènìyàn ṣe báyìí àbí kọ́ má ṣe báyìí. Nígbà tí àsìkò dé, tí ó dé level kan, àwọn tó jẹ́ olórí wọn nílẹ̀ Ìgbò tí wọ́n pe Nnamdi Kanu pé wá pẹ̀lú gbogbo kíní yìí, ẹ́ kí ló fẹ́ ká ṣe? Nǹkan 10 ní Nnamdi Kanu nìkan ṣe nínú mẹ́wẹ̀ẹ̀wá ẹ́, èyí tó ṣe ìkẹwàá nínú ẹ̀ ní referendum. Gbogbo nǹkan tó kù níbẹ̀ pátápátá nípa good governance ni, nípa báwọn èèyàn ṣe máa ríṣẹ́, nípa báwọn èèyàn bó ṣe máa ṣọ̀nà, nípa bí iná ṣe máa wà ní East, nípa bí iṣẹ́ ṣe máa wà nínú nǹkan tó kọ sílẹ̀ o. Èyí tó ṣe 10th one, ẹlẹ́ẹ̀kẹwàá, referendum, pé kó jẹ́ kí àwọn Ìgbò kan decide bóyá wọ́n ṣì fẹ́ wà Nàìjíríà bí wọ́n sí Nàìjíríà, pé wọ́n ò pé padà mọ́ lọ́kọ̀bọ̀n lọ lé ẹ̀tọ́ lọ pa yẹn àmì tó fẹ́ lọ pa yẹn ṣẹ́gẹ́tà.
Bẹ́ẹ̀ ni, tó fi pa gbogbo
Irú ẹni tèmi rí nìyẹn tí mo wá ṣe àlàyé ẹ̀ fún àwọn ọmọ Yorùbá ẹgbẹ́ mi pé ee, tẹ́ bá lọ ń jẹ́ kọ́ lọ máa fi gbogbo irọ́ tó ti ń pa nígbà láti 1966 tó jẹ́ pé òun lẹ̀ ṣì ń tẹ̀lé tẹ́ ẹ̀ lẹ́sìn kẹ́ la ojú iṣẹ́ tó bá ṣe tó pẹ̀lú àwọn people yìí, àwa Yorùbá la next o. Wọ́n á deal pẹ̀lú wa kọjá ní ti àwa nírẹ́ni sọ pé
Ìwà ló máa worse. Àwa lára wa tá a bẹ̀rù gbà tó jẹ́ pé fàájì nìkan la mọ̀, ó wà ń bẹ̀ nìkan la mọ̀, tiwa ló máa worse.
Kí wá jókòó síbí yìí, ẹ sà, báwo lèèyàn ṣe máa jókòó síbí yìí nígbà tí mo mọ̀ yìí pé nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sit at home yìí, wọ́n náà máa fi ọ̀nà ìjọ́kíjọ́ tí Nnamdi Kanu bá lọ sílé ẹjọ́ ni? Ṣòye yìí?
Bẹ́ẹ̀ ni, yes.
Nǹkan tó bẹ̀rẹ̀ nìyẹn o. Ṣe nígbà tí sit at home kọ́kọ́ bẹ̀rẹ̀ gbàrà nílẹ̀ Ìgbò, ẹ́ wọ́n fi ń honour àwọn tí wọ́n jẹ́ bí àwọn tí wọ́n pa nígbà civil war ni.
Bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀ mo mà, mo follow wọn dáadáa.
Nígbà tó Nígbà tó wá dípò mú Nnamdi Kanu, wọ́n fi ẹni ọjọ́ tí Nnamdi bá ti lọ sí kóòtù, àwọn máa jókòó sílé ni.
Court, bẹ́ẹ̀ ni.
Gbogbo alámọ̀ pé Nàìjíríà, nǹkan táwọn èèyàn bá pa òun ni wọ́n ń jẹ. Ìlú òyìnbó làwa wà. A ò bá la ṣe máa jókòó sí ìlú òyìnbó tá a máa sọ pé a fẹ́ gba òmìnira fáwọn èèyàn kan jókòó sílé fódìdí ọjọ́ 5. Ẹni bá sọ bẹ́ẹ̀, ẹ fẹ́ pa wọ́n.
Àwọn náà fẹ́ ṣe ti power wọn.
Ẹni bá sọ ẹni bá sọ pé kẹ́ má ṣe bẹ́ẹ̀, ẹ sọ wọ́n dọ̀tá.
Power wọn ni.
Ẹni bá sọ pé eléyìí ò dá báyìí, ẹ sọ wọ́n dìgbà. Ẹ wá sọ gbogbo ẹ ọ̀rọ̀ pé a fẹ́ gbòmìnira, ẹ wá dàbí ìgbà tó yẹ pé ẹ Àwọn kan wà tí wọ́n dà pé Ọlọ́run wà náà tí wọn kọ́ wá gbé mi àti ń kúrò lóko ẹrú. Èmi ò sí ní oko ẹrú tírú àwọn ènìyàn ń project.
Èmi ni ṣé mo pẹ́ àbí Ọlọ́run ti ṣe títí wá.
Kò sẹ́ni kankan nínú wa tó wà ní oko ẹrú tó ń project o. Àwọn èèyàn tó ti ní àrùn ọpọlọ, Àwọn èèyàn tó ti ní àrùn ọpọlọ, ẹ̀sà, àwọn èèyàn tó ti ní àrùn ọpọlọ, wọ́n ti fi ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yí, wọ́n ti wọ inú ògiri tó lanu.
Àtàwọn ọmọ mi, àtàwọn ọmọ ọmọ mi.
Ọ̀rọ̀ pọ̀ ń bẹ.
Bẹ́ẹ̀ni.
I open chapter lé lórí láìpẹ́.
Ọ̀rọ̀ pọ̀ bẹ́ẹ̀, ọ̀rọ̀ a gbọ́dọ̀ open rẹ̀ because títà tó mọ̀ ń bọ̀ wá sí Lagos, ó ń bọ̀ wá.
Òun ni wọ́n náà fẹ́ proof, wọ́n fẹ́ push ńlẹ̀ Yorùbá, so láti jẹ́ káwọn ọmọ Yorùbá mọ̀ pé àwọn ò ṣeré, wọ́n á bẹ̀rẹ̀ sí ní yìnbọn níbí, wọ́n á yìnbọn lọ́hùn-ún.
Àwa ò lè
So ìjọba sọ pé ẹ jókòó sílé o, tẹ́ ẹ bá jókòó sílé, a máa pa yín ni o.
Adẹ̀tí àwọn tó wà nídìí àwọn tó mú wọn bọ̀.
A máa dárúkọ wọn, a máa dárúkọ wọn, a máa ṣe ibi tó ṣe kíní dé ẹ, ibi tó ṣe kíní dé ẹ, a máa release gbogbo contact wọn tó bá dojú ẹ o. Ṣé tí wọ́n bá yìnbọn ẹyọ kan nílẹ̀ Yorùbá a release orúkọ wọn, a release fọ́tò wọn, a release ilé wọn, àdírẹ́sì wọn, A release gbogbo èèyàn tá a mọ̀ wọn àti bí wọ́n ṣe lè rí wọn.
Bẹ́ẹ̀ ni ní ti àwọn nígbà tó bá yá, àwọn èèyàn tí ó ti wà lẹ̀. Máyégún àdẹ máa contact ẹ, a máa contact ẹ, ní contact àwọn èèyàn tá a nídìí Nàìjíríà náà.
A máa kó wọn.
A máa contact wọn láti takùn wọn.
Wọn a máa kó wọn
A máa láti takùn wọn.
Ẹ rí i pé wọ́n ti bẹ̀rẹ̀ jákujàku kan sí ìsà ẹ̀sà.
Àtẹ tó wà ní òyìnbó, Àtẹ tó wà ní gbogbo rẹ̀, a gbọ́dọ̀ kó wọn ní ìyàwó o.
A máa ṣàwọn, ẹ má worry. Ẹ má worry. Ojú ẹ, àmì mo rántí ìgbà tí èmi àti ọ̀rẹ́ mi àná Adéyínká Grandior ti sà ẹ gbogbo èèyàn tó mọ̀ wá tó mọ̀ story wa, ẹ rántí pé
Bẹ́ẹ̀ ni òun náà ó ṣépè fún mi dáadáa, ó lé mi sọmọ Yorùbá gidi, ó ṣépè fún mi, ó lọ́mọ Ìgbò ní mí.
Yínká ní ayé Yínká, tẹ́ bá rántí, Yínká sọ pé àwa Yorùbá kan wà, à ń ṣe Yorùbá gidi. Àwọn Yorùbá kan wà, àwọn gangan ní Yorùbá gidi.
Àló sọ fún pé èmi ó sọ fún mi, èmi gángan ló ń sọ, ó ní half half Yorùbá lè mi.
Yí pé ẹ̀yin bẹ́ẹ̀ ṣe àwọn half Yorùbá yẹn, tó bá lọ wò yín dáadáa, ó lè jẹ́ màmá yín àbí bàbá yín ó ti fẹ́ Haúsá rí àbó ti fẹ́ Ìgbò rí.
Èèpo àtẹ̀wá fẹ́rí ọmọ Ìbàdàn kì.
Gbogbo àwọn idea yìí Ẹ máa mọ tí èmi lẹ́ ń sọ fún ni, èmi lẹ́ ń sọ fún ni.
Ibi ọ̀tọ̀ náà wà tiẹ̀ Ìbàdàn gángan pọ́nbélé.
Àní èmi tí mo jẹ́ Ìjẹ̀bú, èmi tí mo jẹ́ Ìjẹ̀bú, ẹ mọ̀ nǹkan tó ṣe ni wọ́n ṣe débi pé wọ́n lọ kọ Yínká ṣe story, ó ní pé ṣe rí Bádéró yẹn kò ń ṣe Ìjẹ̀bú gidi, kò sí Ìjẹ̀bú, kò sí Yorùbá tó ń jẹ́ Bádéró. Ó ní kò sí Yorùbá tó ń jẹ́ Bádéró. Wípé ṣe rí ó ṣàṣe gbogbo yẹn ṣe jákujàku yẹn, ó yẹn ṣe jákujàku yẹn, bẹ́ẹ̀ náà ló ń ráwọn èèyàn tó ń kígbe lẹ́yìn ẹ̀, ẹ wà á, well done, well done, well done.
Ìgbà tí wọ́n yọ̀dẹ̀ ní ìgbà tí wọ́n yọ̀dẹ̀, ìgbà tí wọ́n yọ̀dẹ̀, a máa ṣe parí Adéyínká Grandson lórúkọ tẹ́bó náà lórúkọ, a máa ṣe orúkọ ẹ̀ gángan nìyẹn, àbí?
Ojú ọ̀nà orúkọ tó bá wọn ni là ń jẹ́ lẹ́yìn odi ni ṣe é get.
Ìgbà lẹ́yìn odi.
Ṣùgbọ́n ẹ̀sà ẹ̀sà, nǹkan tí máa ń sọ fáwọn èèyàn ni pé èmi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, experience ló ń pè ní best teacher sir, ṣe get.
Bẹ́ẹ̀ni.
Mo rántí nígbà kan tó jẹ́ pé Ọlọ́run rí inú gbà yẹn náà, àwọn èèyàn, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin èèyàn náà lẹ̀dẹ̀ rí gbà yẹn pé ọ̀bọ yìí ó kọ̀ dá kókò wà passionate, inú kan máa ń bí sí gbogbo àwọn olóṣèlú yìí ní eléyìí, ó dà pé eléyìí ò wá nǹkan kan o.
Ó ti yẹ kó rí ni màá nígbà tó bá yà á
Fáwọn tó mọ Máyégún dáadáa o nígbà yẹn, wọ́n á sọ pé ó dà pé eléyìí ò wá nǹkan kan o. Títí bẹ́ẹ̀ náà dẹ̀ ló ṣe rí dèmí yìí. Mi ò ṣe anything torí mo fẹ́ lead anybody. Nígbà tí mo pàdé Yínká, mo ní, "Yínká, torí nǹkan tó ra gbé dání yẹn, tó concentrate lórí ọ̀rọ̀ Yorùbá yẹn, èmi like ẹ o, pro Yorùbá ni mí o. Tó bá dẹ̀ wò mí dáadáa, ẹni tó bá ti ní ṣe pẹ̀lú Yorùbá, ó ti yẹn sìn, màá lo gbogbo resources tí mo bá ní, màá direct ẹ̀ síbẹ̀ tí bá láì dí nǹkan tó ń ṣẹlẹ̀ o." Mo ní ṣùgbọ́n torí tó bá mọ Yorùbá wa, Yorùbá dáadáa, ẹ sórí gbogbo àwọn à ń sọ̀rọ̀ àsọdùn, à ń lérí ìlérí asán yẹn, ó lè ṣe bí ẹni attract àwọn kan, but kò ní attract àwọn èèyàn gidi, torí nǹkan tó gbé dání yẹn, nǹkan tó gbé dání yẹn, àwọn èèyàn kan wà nílẹ̀ Yorùbá tó yẹ pé lifelong ayé wọn, wọ́n ti ń wá irú ẹ̀ tán lè associate mọ́. Wọ́n ti ń dàgbà o, bó wọn fẹ́ lọ láì rí pé wọ́n kópa kankan. So nǹkan tó gbé dání yẹn, ẹ ṣé tó bá ti mú violence mọ́, tó bá ti ń mú hatred mọ́, àwọn ọmọ Yorùbá kan máa rí through ẹ̀. Àwọn kan ò ní rí, wọn ò ní rí through gbogbo jákujàku ẹ̀ yẹn o, báwọn kan máa rí. Tó bá dẹ̀ rí, wọ́n máa form a total opposition against nǹkan tó wà after. Now, ó wá lè deceive àwọn èèyàn ń ta o, kó sọ pé torí nǹkan tó ń ṣe tó dáa lọ ṣe ń against ẹ, but it won't take time, torí Yorùbá ni wá, ó lè deceive wa for too long. Ó pẹ́ jù bóyá ọdún 2, bóyá ọdún 2 ṣàgbùgbà fọ́ lójú àwọn èèyàn á rí àṣírí gbogbo jákujàku tó ń ṣe. Ẹ rí nǹkan bọ̀ Yínká, nígbà tí Yínká bá máa rí, tó bá máa wà ní element ẹ̀, nígbà tí ó bá gbé àwọn ọmọ Yíbò báyìí, tó wá ń sọ̀rọ̀ nípa chemical weapon ẹ̀, ṣe wá rí nígbà tó dé stage kan, òun náà fẹ́ prove point. Mi ò ní gbàgbé, ó fẹ́ prove point pé òun ò kàn ń sọ̀rọ̀ lásán. Ṣe ló bá bọ́ sórí afẹ́fẹ́, ló bá ń sọ fáwọn èèyàn pé Tó bá ti dijọ́ báyìí báyìí, tó bá ti dìgbà báyìí báyìí, ẹ gbogbo ibikíbi tí wọ́n bá ti rí ṣọ́ọ̀bù Ìgbò nílẹ̀ Yorùbá, ẹ òun ṣe nìkan jù ṣe nìkan lé wọ́n dànù.
Kò ní ṣe bẹ́ẹ̀.
Ẹ níbi pé àwọn kan bá bẹ̀rẹ̀ sí ní bá amplify ẹ̀ one single letter, one single letter ẹ na one single letter lọ fún ní UK ń bí.
Of course, tí wọ́n nídìí náà nìyẹn, wọ́n nídìí
Gbogbo èèyàn tó ń pariwo lẹ́yìn Yínká, gbogbo èèyàn tó ń ṣe live broadcast pẹ̀lú Yínká, gbogbo àwọn tó ń sọ pé ilẹ̀ Yorùbá máa dí, wọ́n máa ṣe gbá máa ṣàwo ni Yínká lọ sí kóòtù bíi ẹ̀ẹ̀mẹrin. One single of them kò sẹ́ni tó lọ síbẹ̀ tó lọ show solidarity. One person báyìí ò lọ bẹ̀ lọ show solidarity.
Even gan president, vice president rẹ̀ ò yọjú.
Kò sí anybody. Dèní yìí ẹ ó ń serve ọdún 5 ẹ̀ lọ́wọ́ o, ṣẹ̀gẹ́ tí ń sìn. Ẹ jẹ́ kó dé lọ́la, ẹ jẹ́ kó dé lọ́la. Tó bá padà, ẹ tún máa rá àwọn èèyàn tó máa tún máa sọ pé ẹ he's back, ẹ wọ́n gbé lọ sẹ́wọ̀n torí ọmọ kò mo ní Yínká ò lọ sẹ́wọ̀n torí ọ̀rọ̀ Yorùbá o. Yínká lọ sẹ́wọ̀n nítorí bigotry ẹ̀ tó fẹ́ fi Yorùbá nation àti orúkọ Yorùbá tó fẹ́ fi attach man.
Àwọn náà mọ̀ bẹ́ẹ̀.
It doesn't last. Yẹn mo yẹn ń sọ fáwọn eléyìí, àwọn wèrè, àwọn wèrè, àwọn wèrè onídọ̀tí elébi yìí o. Tó bá rò pé o sí ní Nàìjíríà àbíbi tóun kò wà, tí wọ́n bá yin ìbọn ẹyọ kan pa nílẹ̀ Yorùbá, tẹ́yìn rò pé ẹ fẹ́ bọ́ sí ẹbẹ́ lọ́ máa sọ pé DSS ni, army ni, kíní kan nìyẹn. A máa release information yín fáwọn tó yẹ ká release ẹ̀ fún ẹ̀ ní ba noble cause ẹ̀ ní bàjẹ́. Ẹ lè má like wọ́n, lè má like mi o, wọ́n like mi o, èmi náà ò dẹ̀ like wọn, but èmi ní pé tó bá bí wọn re o, a mọ̀ nípa plot yẹn o, àmọ́ oríṣiríṣi tó ń ṣe tó fẹ́ fi prove point o. Tí wọ́n bá yin ìbọn ẹyọ kan nílẹ̀ Yorùbá lẹ́nu nílẹ̀ Yorùbá, Ẹ jẹ́ bẹ̀rẹ̀ sí ní sá kiri.
I'm ready for that. I'm going home. I'm going to pick them one by one, one by one, one by one. Wọn ò ní babẹ̀ yẹn jẹ́ fún wa. East ló ti di no go area yẹn, ọ̀dọ̀ wa ò ní di no go area. But téèyàn bá tètè mójútó láti.
Nnamdi Kanu sọ wípé ẹ mọ̀ fẹ́ gbogbo nǹkan tẹ̀ ń ṣe, má ṣe bẹ́ẹ̀ yẹn mọ́, má ṣe. Wọ́n ti ń sọ sí pé tó bá, wọ́n ti ń sọ, ẹ máa gbọ́, wọ́n ti ń sọ pé tó bá jáde, tó bá sọ pé nǹkan táwọn ń ṣe yóò dáa, ẹ́ á jẹ́ pé wọ́n ti ní kò ń ṣe original Nnamdi Kanu.
kúrò
Àwọn gbogbo ẹni mò ń rí. Bọ́ ẹ mọ̀ nǹkan, like I said, time máa take care gbogbo yẹn sir, time máa take care gbogbo yẹn. Gbogbo ẹ máa ṣojú wa, kọ́lọ́n wá fún alẹ́ mi tó gùn. Ẹ jẹ́ ń gbé ẹyọ kan sí aago yìí kí n tó lọ sùn.
All right, okay, o ṣe, all right, ó dáa.
Nice evening. Ó ti yẹ báyìí sí òye lọ́nà àgbà ń wo ẹ̀yin àgbàlagbà, ẹ máa fòye gbé.
Ẹ̀kọ́ kan báyìí náà là ń àwa wà lẹ́yìn ọgbà lóòótọ́, ọjọ́ ti pẹ́ tá a ti jọ wà ẹ̀yìn ọgbà náà láti ok, tọ́jú àwọn ọmọ mi. Ok, àmín, ok.
Kenny, nice one, sir.
Okay, bye bye.
All right, sir. So, sorry that we just twisted everything to Yoruba dead. A lot is going on, no, but I have told you that if I say something that anybody feels like it is not, it's probably a makeup. Some people will get to me, they'll say, "Mayegun, you need to call somebody, call so, so, so and so. He can explain to you. Mayegun, do you have a problem? I don't have any problem with anybody and all of these guys. I don't. I've had a very, very good record. And that record is, you can call it, a public interaction where people, even when they have different views, diverse views, opposing views, I intend to make everybody feel like you could sit and talk about them. You don't have to agree, but you can respect everybody's view. But when you bring violence into anything, I beg, count me out. When you say violence, Mayegun, we need to, Alaye John torí Ọlọ́run. You know what I mean? Because I can tell when I see all these empty barrels that social media somehow just gave us this muscle. Mayegun, you have a lot of followers. I do. I don't have the muscle to mislead them into something that is unrealistic and then murderous violence. I don't. Hello there.
Hello, Mayegun.
Baba.
Hello, ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́.
Ẹ kálẹ́ lọ́tún lósì o. Ọmọ ọba ńlẹ̀ Balógun ló ń sọ̀rọ̀. Báwo ló ṣe ń lọ?
Àdúpẹ́ o.
Mo ní kí n tí bá yín dá sí lálẹ́ yìí ni o.
Just Reason. Just Reason said that this may be a speculation, but ẹ wo, you know what, sir? Kò ń ṣe speculation o. I get it. A lot is going on, and we pray they don't do that nonsense.
Baba.
If they try it, oh, then you go know say no be speculation, because àwọn èèyàn tó fẹ́ sọ pé speculation náà ló máa padà dé tó máa sọ pé ẹ àwọn DSS ni, ẹ àwọn kinní kan ló shoot àwọn. Irọ́ ni o. Ẹ àwọn Fúlàní herdsmen ló dress bí Yorùbá tó wá yìnbọn fa. Irọ́ o. Àmọ̀gbà tí Fúlàní bá ń pa àwọn èèyàn wa, àdẹ̀mọ̀ yìí tí àwọn olórí ibú yìí tí wọ́n ń plan. But anyway, bàbá o.
Ẹ rí ẹ o, bẹ́ẹ̀ ṣe sọ, a lot ń ṣẹlẹ̀ lóòótọ́. A lot is happening.
Mẹ́wàá ń ṣẹlẹ̀, 100 ń ṣẹlẹ̀ bàbá.
Mo ṣe Wo fídíò bọ̀dá FFP.
Èmi ẹ̀tọ́ ọ̀gá mi sọ fún yín pé mi ní ìpínlẹ̀ FFK mọ̀, for food only. FFO.
For food, Káyọ̀dé.
FF for food only, yes. Mo ṣe wo fídíò ẹ̀ kan tán tó ń defend kọ́ọ̀lù. Ní bá rí tẹ́yìn náà tó pèsè fọ́tò ẹ̀ sórí ìlà pé wọ́n ti fọ fọ́tò ẹ̀ síta níbi tó ti ń jẹjẹkújẹ kiri. Abájọ tẹ́nu ẹ̀ ń fẹ́ lẹ́nujọ́ mẹ́ta ẹ̀ tó ti ń jẹ́wọ́ kọ́ọ̀lù.
Àbí? Ah, correct one o.
Owó tó máa pa tó máa há lọ́rùn ló ń jẹ.
I mean, ọ̀rẹ́ni tó wà so vile bẹ́yẹn rí, right? You are representing a presidential campaign.
Guy.
But ẹ bá rí nǹkan tí Fẹ́mi Fani Káyọ̀dé máa ń kọ sórí Twitter, bàbá ọmọ ìlú yẹn ti Propoye, honestly.
In fact. Is over propoye. Propoye is an understatement. Understatement in propoye. And there are other things as well that actually got me really, really, really angry today. And I'm diverting my anger to the Nigerian government and my Igbo brothers as well. It's enough, not enough. It's enough, not enough, guys. Ṣé kò tí tó, ṣé kò tó ni? Ẹ kí ló dé náà? Eh? The killings of these people, is it not enough? Eh? Reading all these stories about families that are being kidnapped, picking up, paying them, and still getting killed. Is it not enough? Ah, are we no longer humans anymore? Are there no more human beings anymore?
Life doesn't really mean much anymore. That's what Nigeria is. The killing field.
When is enough going to be enough? We are all going to die at some point. Everybody is going to die. When is enough going to be enough? Nobody can go anywhere anymore. There are no longer interstate trades anymore.
I mean, I just said that they've cancelled, what do you call it? The Dangote trailers and the rest of them, drivers, they call themselves. They have now cancelled all of their trucks moving anything or whatever to the eastern Nigeria.
I know, Mayegun, Mayegun, Mayegun Baba, nítorí t'Ọlọ́run, I'm begging and I want to plead with my everybody that listens to this platform.
Southern.
I am not promoting any violence, but when is enough going to be enough? Because there's this story that was posted as well with Diaspora Radio that says there was this family that got kidnapped and their kids were left in the car to fend for themselves. When is enough going to be enough? You take their comfort zone away from them and you left them in that kind of situation, that kind of tragedy.
And it's like Nigeria is just leaving them on their own.
In the middle of nowhere.
Like, you know what? Just they are. It's like Nigeria is comfortable with the chaos in that place enough, right? That they would rather go after innocent people. I mean, even when they know some of these criminals, as we know that most of them are politically sponsored, including the Fulani terrorists who are also carrying out these mass killings, right?
And then, now look at the contrast of things, Baba.
They've left them.
This is how annoying.
It's like, yeah, they should destroy the whole place. Destroy the economy, destroy the people, like
This is how this is how this is this is how annoying it is as well. And then you would have somebody like that FFO for food only defending people that are making all these things happen to the ordinary human citizens of that country.
It's sad.
When is enough going to be enough? I don't know.
Baba.
It's very, very sad because what people might think is happening there will be happen to you too. Don't worry. It's only a matter of time.
I mean,
You think because they are in the east, they are far away from you. It started in the north. It did not start in the north. It's already at your doorstep. We have already heard stories of it being on the Lagos Ibadan Expressway, Lagos or the Expressway, Lagos this, Lagos that, Lagos this.
It is.
Don't worry. You think you're all safe. Don't worry. Vote your Tinubu, ẹ̀yin ló kàn. Ó máa kan everybody.
Finally.
Ẹ̀gbọ́n tó ń bá wọn play tó máa ń ẹ̀gbọ́n yín Ògògó ti sọ. Small be lie yóò kan anybody. Ẹ má kàn án.
And like, small be like, go no.
Look at them. No.
Gbogbo wa la máa jẹ breakfast. Àsìkò tó ní kálukú máa jẹ tiẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ní. Súnmọ́ bìlà. Oh, gbogbo wa la máa jẹ breakfast.
Súnmọ́ be lie. Baba.
Small be lie.
So kò sí wàhálà, bàbá. Sí wàhálà.
Thank you so much.
Kán continue.
I'll let you go, and then I'm going to take just one last one, and then we can call it a night.
Anybody má sọ anything. Lọ káwọ́ kò.
To everybody. Yeah. Okay. Yeah. Hello there.
Hello, my big brother. Compliment of the season.
Oh, compliment to you as well. How are you,
Hey, I'm fine, Mr. Maiyegun, Our general overseer.
brother?
It's been a long time. This is David from Texas.
Brethren, you're welcome to the temple. It's been a long time, I know.
Yeah, well, I just thought about this last comment you guys were doing. I should just give you a little bit tip so that, You know.
We're speaking mostly in Yoruba. Did you manage to pick any of them?
Yeah, I'm a Lagosian. I will mo gbọ́ gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ.
Okay, then. So fair enough.
Mo gbọ́ gbogbo
Now you are going to be my last caller tonight. So yeah, let's make it an interesting close.
Okay, Well, God bless you, eh? And God bless your mind.
Amen. And you too.
God bless your ideology, and God will continue guiding you and your children and family.
Amen. Amen.
The really thing I just brought you to be the truth, and that gives the awareness of this country. Because you know what you're really doing is that you're just like you're not you're like liberal. You see here, you see here, and you tell them the truth. But sometimes, like what you
Sure you get. I just want everybody to know that somehow, somehow, we are all players in all of this. And then every ideology you have, no matter how you think they differ or in a way in contrast, but if you still listen to yourself, understanding them, right, could make this whole thing less complicated. But we know they listen to ourselves. My own better pass your own idea. Your idea better pass that one. And at the end of the day, no one idea is working for anybody as we speak. So I prefer being in the middle where we can all see through our advantages and disadvantages, and at the end of the day, forge a, some said I'm a libertarian. So you said I'm actually a liberal. Okay, I'm getting there in between.
Yeah, you're a liberal Democrat, not a liberal Republican anyway.
Liberal Democrat, Okay, fair enough. You know, somebody, yeah.
We have a liberal Democrat. Yeah. So just like what I'm trying to prove that you see, when you're enlightened or you're exposed to a lot of things, you now compare. Like me, I was born in Lagos. I'm an Igbo man. When I was born in Lagos, I have all the characters of Yoruba. I'm just a visitor in Igbo land.
See,
But sometimes you still have to answer to your mother's tongue and claim where you come from. If not, you'll be like isolated.
That can be taken away from us anyway. I don't think so anymore.
Yeah. Sometimes, you know what I'm thinking at least, bó ṣe wà ní tiwa níbo ìfẹ́ lọ sílé, ìfẹ́ lọ sí Ìjẹ̀bú. Kò sí bó ṣe máa ṣe Ìjẹ̀bú máa mú ẹ lọ.
Sure you get.
Yeah.
So everybody should rap, everybody should relate.
Kò sí bó ṣe máa ṣe.
But I was see, Baba. We had the birthday. Agbeke turned 30 just on Tuesday, right? But we had the kids.
Wow, I missed that.
So he had it all planned that someone is going to take the kids away for the weekend. So she's going to have a small party, house party. So all planned, everybody came on. And then this lovely guy came on. I mean, came in, and his name is Henry, right? So before the party, is the fiancé that is Scottish, my own madam that is Scottish, right? They are friends. So they became friends like about 3 months ago. But what now made them so connected is because our friend is dating a Nigerian who happened to be Henry from Imo State, who grew up in Port Harcourt, Lagos, and Accra. Now, how is it going to be like for Mayegun that is not social? They know that I'm not sociable. I'm not sociable, right? So Henry too is not that sociable. Now, how are these two guys going to meet and wahala no go dey? Because according to my own madam, it was like my own partner is Yoruba. That one said my own partner is Igbo. Having heard about Nigeria, Yoruba, Igbo, Yoruba, Igbo, all over everywhere, they are now trying to see, are they going to be able to connect? Would they even be able to, like, you know women now? Baba, you know what's happened? Long story short, eh? Henry came.
Anyway.
First time I'm seeing him, oh, first time, oh, just 2 nights ago. I'm talking about 2 nights ago. So they came in, and we all came in. My Jack Daniel is on the table, and then immediately Henry walked in. We started, "Baba, how far, Baba? How far you dey?" Then before you know it, within like about 5 minutes, me and Henry dey kitchen.
Now the women come, they open the door, say, "Open the door, let's see you. Let's see what you are doing. Let's hear what you are talking about." They didn't know what we are talking about. So we're speaking Pidgin, right? Now they became worried that me and him too close than the rest of them, that we excluded them. You see, we grew up, Baba, we grew up understanding how much we Share in common before these politicians will now tell us we need to kill ourselves because we are not friends.
Yeah, people having two languages is a problem.
We are not, in fact, you are my enemy for being an Igbo man, or I'm your enemy for being a Yoruba man. It doesn't really work out, I mean, in the real world out there. And I bet you and I can attest to that. No be so?
Yeah, okay, yeah. The reason, yeah, exactly. The reason why I called her is like you just said that I might have an ideology you not agree on. I have an, but all of us, we should share the ideology. You see this few weeks ago, or let me say, yes, it started a few weeks ago, like 2 weeks ago, when they declared all this 5 days this thing. Now, I was trying to think, because the election is trying to kick off now. Now, this is a strategy that PDP and APC, the way man, I assume, I might be wrong, I might not better think.
Share it.
If we look down well, there's something that makes sense of this. They are trying to destroy the five states. I'm not for Labour Party, at least if they want to have an election, they want to find somewhere to hang on to destroy that country or destroy that election. Now, if they destroy the five states, they know that even the Labour Party is not going to come back. They might not win. Then the APC now will come back and retain their power back. They might cancel because all those things they are doing, it might not end now. They will still start threatening people now. A lot of people have canceled their flight in America here.
See, Obi talk say people no dey Picking calls.
I have like five of them that to the airport and cancel their flight.
Who are those who no dey picking calls? They were supposed to be people wey be say them be friends, as establishment friends, friends. Eh?
Yeah.
Now they don call all of them. Where you dey? Which side you dey? Obi or us? So that we will know how to deal with you. So, like you said, it's going to get worse. And if Eastern Nigeria is where the whole, they believe that the whole anger emanated from, the anger of what Nigeria has done to all of us, the people who actually shown it, that carried everybody along to say, "Oh, Nigeria bad, oh."
And then,
And a lot of people are now saying that, even though they knew before, right? So if the anger started from the East, now we can wreck the entire East economically and every other way. Now, when we get our power back, we can then possibly pretend that we care for them. But for now, if they have to destroy the Eastern Nigeria, to what? To douse that the effect of that anger on the whole polity. I will agree with you. You say you might be wrong. I think I'm not going to say you are wrong. I'm going to say it's a credible theory that is practicable with what we are witnessing. There is no intention in ending the insecurity in Eastern Nigeria. In fact, they just want to look away until the whole place goes up in smoke, right? And then they can blame everyone. Say, "But you are the ones now who said you want Biafra. You are the ones who are killing yourselves now." But yet a system that is meant to provide the security and safety for the people who are in that part of Nigeria. The system that says, Go on.
No, no. Yeah, brother. Brother. Look at my logic. My logic that was going on. Can you imagine? All of a sudden, the Northerners are quiet. Everywhere is quiet. No crime happening there. No more crime happening there. You see, no more crime happening there. When they want to do their rally, you see the massive crowd of people that are over there. Over half a million.
And these were areas so where they say all these attacks, all these incessant attacks, they said every gathering.
Yeah, it's the only thing that I'm just being to. Yeah, we may not want the election, we may not want the, we want our referendum, but these people don't want to give us anything. What do we do now? Because this thing they're doing, they're going to, even though the Labour Party may have man, but you see how they're trying to destroy him. They've got Daniel Kugbe.
They will do everything, of course.
Yeah, they've got Daniel Kugbe. More is still coming. You still hear, still more calling, coming more.
Now.
Because these people are really bringing out the bags. They're really determined to retain that power. APC wants to win that election.
They are not. They are not.
By all means.
APC is not campaigning to.
PDP
They are not campaigning for election. Okay. What they are doing is that they are trying to. I mean, what they are doing is that they are indeed entrenching the fear so that if anybody who won't take that power from them, right, is not ready for the same violence for violence, eh?
Trying to use for them or not. Know.
Then you should have an idea of the violence they have for you. So think before you jump into it too. That's exactly what they are doing. You want to stop us? Are you sure you have what it takes? Are you sure?
Yeah.
So if you are not sure, we may actually have to like kill you, even kill the people from your entire village. If we have to show to you that,
Or you go to exile.
Or send you to exile, exactly, or chase you down out of the town.
Anyway, Time will tell.
That's what they're doing. Really
We have 12 more days in 2022. And as they say in politics, 24 hours is a long time in politics.
Oh man.
Sure you get.
Yeah. My brother, My brother, as me and you is talking now, maybe tomorrow morning they will bring the headline news.
Eh? Breaking news, something go happen now.
They always happen.
You know now, when you go to bed, even before you go to bed tonight, eh? Before you even go to bed tonight, you may probably read something online that's going to be a breaking news that others are going to wake up to tomorrow morning.
Ah, exactly. You can see another jailbreak in the another jailbreak in the
And you say, "There is another one again, oh." Sure you get. Anyway, I have told people, I said that, yeah, what happened is the system will have to outplay itself. The system will have to like destroy itself from internal. You see, when PDP was about to be destroyed, are you with me? It started from the within.
Yeah.
Sure you get. APC, Egbekegbe's destruction will start from within. They may have this outer display of being powerful, being over, I mean, almost everything, right? But their destruction is going to start from within. But by the time their own happens, right, there will be no opportunity for any of these guys to revive themselves elsewhere because there may not actually be a system to rebuild again.
Yeah, bro.
Sure you get.
I'm not trying to be. Yeah, I'm not trying to interrupt you.
All right.
I'm not trying to be tribalic.
Go on.
You see that APC? We know it's going to be the same, but they are very, very quiet. If you watch all the whole people we used to abuse before, the Fulanis we used to abuse, they're all quiet. All the Northern Fulanis that are in, all of them are all quiet. Do you see Garba Shehu talking on the news anymore?
Do you know? Do you know what I heard? Do you know what I heard about that? Eh? I can tell you. You know what I heard? Eh?
Yeah.
It's because Buhari don dey finish. Eh? And all the failure of APC, Egbekegbe and Buhari and all of them, eh? The northern Nigeria, they are so happy, right, to let the likes of Tinubu to take it on. So to them, as it is right now, to them, it's like they are the referee in the power tussle and the power game. They're like those who are going to decide who is going to be the next president or not. So all you have to do is that make una the Southern go tear on ourselves as we are now witnessing it. I get what you mean. Like they've been so quiet, there's no noise anymore. No, of course, now why would they be making noise anymore when they have actually gotten everything they wanted? So as it is right now, that's why people said maybe they're actually deceiving Tinubu. That the real people who are in the northern Nigeria,
Southwest, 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 Southeast, Southeast, they need to wake up, man. And South, South.
Especially the entire South, Baba. The entire South.
Yeah, the whole South, South, Southeast, Southwest. Yeah, they need to wake up. These people are really mathematicians on us, and they are destroying the South, all the Southeast. Then they will say, this one that Wike is making noise. You know what they will have from Wike? They will start dealing with Wike in January. That is just making noise now. He's just making noise. January, they'll start dealing with him. They just want the Christmas to go. You see.
So they will begin to give him the. They will begin to give him the what do you call it? The intro or something like the glimpse of what he's going to face when he's no longer governor.
There's one guy already campaigning, very bold. Can you imagine in APC? In Rivers? He's already campaigning against him, calling him a criminal that is going to go to jail. He's already started saying it. He's an APC member. He's contesting for governorship.
It is well. We will get there. And like I said, time will tell. We'll keep seeing, and then, yeah, time will tell. That's one thing I keep saying to people, because all of these are not in our own control. Is mostly what is in our own control is how we are going to react to this whole thing when the shit finally hit the fan.
Yeah,
But as they are going to fight themselves, tear themselves, use compromise on themselves, jail themselves, even kill themselves, right? All of these are going to be done by them. Now, the remnant of the whole action, and you go determine if Nigeria will survive that 2023 or not.
I don't know how we're going to do it. And the populists are not in the. You won't blame them for being a coward because they are hungry and they don't want to die.
Baba, na person wey the thing no touch.
So they will be the one
Now in they make mouth oh. Sure you get. If you get family, and you know what it takes to actually keep them in Nigeria of today, Baba, I won't 100% blame people, but sometimes I do wish that people will be responsible for their actions. Like, okay, fine, We have been incapacitated. We have been overpowered economically. We no get power. We no get. But you do know what they are doing and who is doing what. Now you can't then pretend that empowering them or supporting them or promoting them or defending them or even fighting for them have no consequence. And the consequences is going to be part of the poverty you are complaining about. So maybe when people know these consequences very well, having realized that, well, it's just the option they have, maybe they can begin to withdraw and say, "Well, you know what? Fuck it. I'm not going to support these people. I'd rather die hungry." Now, maybe we can begin to turn the table then. Shey you get? But I get you. The hunger wey dey ground, Baba, eh? Na person wey the thing touch.
A lot of them realize like that, but you know, a lot of them realize like that, but oh boy, all these like 1920, 1999 children or 1990 children, if they give them 500, 1,000, they will just come out. Yeah, they don't have, because they don't have a parent now that can control them.
No,
They will come out. They don't have princess now. That's what I know. A lot of people have agreed not to even to avoid them, but they don't want to talk so they won't kill them. But these young, young ones, these young, young ones that don't have a roof over their head, some of them that they don't live with their parents anymore. They are doing so. They are being in one room doing one on one hustle.
So you want to tell them to do the right thing, and the right thing is going to probably make them hungry for a long time.
Yeah, you can't tell them.
So they would rather go for the easy.
Yeah, that's why they see how they buy them over to do rally. So you see, you'll be wondering.
It's unfortunate.
You see them very young boys.
I know. Anyway, thank you so much.
Man, thanks, man.
I know. Thank you so much as well for your time. Okay, I am going to be calling it a night soon. Okay, so thank you, and to everyone as well. I will say thank you. So yeah, this is where we're going to draw the curtains. And tomorrow, I think we should do our People's Parliament tomorrow. Okay, and the People's Parliament tomorrow is just going to be in English. You know what I mean? So it's going to be about a lot of things, including everybody who want to share their own their story. And also, it is going to be part. I think we will do that one in Yoruba. I don't know if we're going to have about a three People's Parliament. Okay, we need the People's Parliament, normal, normal. Then we need People's Parliament in Yoruba for the Yoruba Union, the program, and also people sharing their own story that they know about the GPT, actors on social media who are declaring a nation on Facebook and YouTube. So you can have that chance to join us to explain to us. And all of you want to react to what I have said, the two series I have done on this idiots, okay? You can also join us as well to come and put some clarity, like, come and tell us that we're wrong. Probably we got the whole thing wrong. So you can join us in that People's Parliament. It's going to be in Yoruba, but tomorrow you will see it. You will see People's Parliament and you can join. Sure you get. And if it's not happening tomorrow, just know that you get to know before it starts at all. I'll tell you. And thank you for your time and for joining me tonight. I'm going to see you some other time, okay? Stay safe and good night from here.
Máyégún làwa mọ̀ ọ́ làmọ̀ tó jódodo.
Máyégún Diary, na him be number one.
Máyégún làwa mọ̀ ọ́ làmọ̀ tó jódodo.
Máyégún Diary, na him be number one.
Máyégún ti dé o, ọ̀rẹ́ ará ìlú.
Máyégún Diary, na him be number one.
Lórí Facebook, lórí YouTube.
Máyégún Diary, na him be number one.
Gbogbo bó ṣe ń lọ ni Máyégún já wa sí.
Máyégún Diary, na him be number one.
Àṣírí ọ̀jẹ̀lú kì í bò níbẹ̀ o.
Máyégún Diary, na him be number one.
Bó bá ṣe eré, àní Máyégún máa wí.
Máyégún Diary, na him be number one.
Ó sì tún ṣe eré, wàá gbọ́ níbẹ̀ o.
Máyégún Diary, na him be number one.
Máyégún Diary, Diary Politico.
Máyégún Diary, na him be number one.
Very kò sí lọ́rọ̀ Máyégún.
Máyégún Diary na him be number one.
Ẹ farabalẹ̀ sẹ́ o, kẹgbọ́rọ̀ lẹ́nu o.
Máyégún Diary na him be number one.
Àní Máyégún làwa mọ̀ o, làwa mọ̀ tó jódodo.
Máyégún Diary na him be number one.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Máyégún ti dé. Ọ̀jẹ̀lú ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Lórí Facebook.
Máyégún ti dé.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Lórí YouTube.
Máyégún ti dé.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Bọ́ bàbá gbé wúrẹ́.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Ijó ìgbádìyẹ.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Bí pẹ̀sìdó bá rúfin o.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Bí gómìnà kówó jẹ.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Ọlọ́pàá tí ń gba rìbá.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Aṣòfin tí ń rúfin o.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Òpùrọ́ olóṣèlú.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Ọ̀jẹ̀lú ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀sùn ra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀sùn ra kì. Ṣùgbọ́n ẹni bá ti ṣe èyí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dèrò ní fi wọ́n níran o.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Ṣùgbọ́n ní bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dẹ́rọ̀ ò ní fi wọ́n níran.
Wọ́n fowó bẹ́ẹ̀ o, Máyégún ó sọ pé wọ́n ò bẹ́ẹ̀. Wọ́n fowó bẹ́ẹ̀, Máyégún ó sọ pé wọ́n ò bẹ́ẹ̀. Oníkanṣá ti ṣe èyí tó yẹ kí wọ́n ṣe fáwọn ará ìlú tó gbé wọn débẹ̀ o. Àyè.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Ṣùgbọ́n ní bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dẹ́rọ̀ ò ní fi wọ́n níran.
Ha! Kì máa yí ṣeré, ọ̀rọ̀ yìí kì í ṣẹ̀fẹ̀. Kì máa yí ṣeré, ọ̀rọ̀ yìí kì í ṣẹ̀fẹ̀. Ẹni bá ti lè lẹ́bọ̀ lẹ́rù o, ọmọ bá dèrò kàṣà ìtú wọn síta.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Ṣùgbọ́n ní bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dẹ́rọ̀ ò ní fi wọ́n níran.
Tẹnitẹni ọmọ Máyégún ọ̀rẹ́ ara ìlú mọ̀mọ́ ni mo fọlọ́run sọ ẹ̀ bá kìlẹ́bù. Lóòótọ́ olódodo ìlú ọ̀tá ìlú mọ̀mọ́ ni ìwọ ṣá máa ń ṣọ́ra kò sì mọ́ bẹ̀rù. Bọ́tà ń lérí bóníṣègùn lé káwọn mọ̀mọ́ fi ṣera wọn ni ó ti dẹ̀rùn tí wọn ò gbọ́dọ̀ sè mọ́ bẹ̀. Èèpo ọ̀bọ̀lọmọ bá dérò tàjẹ́ ò gbọ́dọ̀ jẹ́, ó ti dọba lórí abínú ẹni kò sì mọ́ fòyà. Àìsíwọ́lu ní ẹnìkan ìgbódì ẹyin lábàrá o, gbogbo ẹni tó bá dán wò á kàbù. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ túnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ túnra kì o. Ẹni bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dèrò òní fi wọ́n níran o.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì, ṣùgbọ́n ní bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dẹ́rọ̀ ò ní fi wọ́n níran.